King of this palace is talking to you.
Nǹkan tó ń ṣẹlẹ̀ kó tó bó ṣe ń lọ ṣọ.
Rice, ẹ̀fọ́ rírò pẹ̀lú ẹja ọsàn.
Come here. Wọ́n ní pé kí n má sún mọ́ yẹn lọ́dún.
Ó ní kí n béèrè lọ́wọ́ yín ni pé ṣé ọ̀dọ̀ yín ni Marcus sùn sí lálẹ́ àná?
Bá àbí tá a ti máa ń ṣe fàájì, mo ti wá lọ síbẹ̀, mi ò rí ń bẹ̀.
Ah, Fọlárìn, problem ti wà.
Ẹ̀dẹ̀ pẹ̀lẹ́ sá kọ́ ọ̀rọ̀ èèyàn.
What you mean, àdẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn?
Ìgbà wo ló ti gbúrò ẹ̀ last?
Anyways, thanks for the money.
Don't thank me!
I'm sorry.
Èmi kò mọ̀ o, mo mọ̀ pé lọ́jọ́ kan ṣá, ó máa ṣe létí oníṣẹ́ mi mọ̀. And I'm sorry.
Why tó jẹ́ pé all the time, "I am sorry, I am sorry"?
How long are you going to continue like this? Èmi àti ẹ̀ máa ti ń bá ọ̀rẹ́ wa yìí bọ̀, ọjọ́ máa ti pẹ́ díẹ̀.
Ẹ máa káàbọ̀, ẹ kó rìn. Mike Tyson of our time. Ṣọ́kọ̀ òjèpo o. Kí ló ṣe fún mi wọn? Wọn bí bẹ́ẹ̀ lọ́ọ̀rẹ́. Kí ló ṣe fún mi?
Wá mi rí wàá fẹ̀jẹ̀ wẹ̀. Kí ló dé tó o ṣe lóyún tó o sọ fún mi wípé o ti lóyún? Mo mọ other part of the body tí mo ti máa lò ẹ́ tí ò ní affect ọmọ wa.
Who is Mr. Marcus?
Mr. Marcus is a great guy, but he's a psychopath.
Idiot! Stop it! Repulsive, illiterate woman!
Ọkọ mi ò kí ń ṣe psychopath. Marcus is a great guy.
Ṣùgbọ́n ẹ máa ń níjà lẹ́kọ̀ọ̀kan.
Age of 9 tí wọ́n ti máa ń bu ẹbú sí lọ́ba.
What's a kidnap without a ransom?
Ẹ feel pé tí mo bá kidnap Mr. Marcus, mi ò ti ní béèrè ransom by now.
She knew something.
I am not your wife. Kò sí kankan tí màá bá lákùbà bẹ́ẹ̀ tó lè ṣe fún mi.
This is none of your business.
It is my business. Torí pé ọ̀fẹ́ ní ṣùlọ́kà,